Èèyàn mẹ́fà kú sínú ìjàm̀bá ọkọ̀ lọ́nà Ọ̀yọ́ sílọrin. Ó kéré tán, èèyàn mẹ́fà ló pàdánù ẹ̀mí wọn sínú ìjàm̀bá ọkọ̀ kan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 17 oṣù kẹfà yìí, nígbà tí ọkọ̀ bọ́ọ̀sì Toyota Hummer kan gbókìtì lórí eré burúkú pẹ̀lú àpọ̀jù ẹrù tí awakọ̀ bọ́ọ̀sì ọ̀hún tí nọ́mbà ẹ̀ jẹ́ Lagos JJJ 941 XA kó láláròyé gbọ́ pé ó ṣokùnfà ìjàm̀bá náà. Gẹ́gẹ́ bí adarí ẹ̀ṣọ́ aláàbò ojú pópó FRSC ẹ̀ka ìjọba ìbílẹ̀ Àtìbà DCC Báyọ̀dé Olùgbẹ̀sán ṣe fìdí ẹ̀ múlẹ̀, ó ní 20 èrò lawakọ̀ náà kó sínú mọ́tò ọ̀hún dípò èrò 14 tó yẹ kó fi kó. Wọ́n ní ṣàdédé lọkọ̀ tó ń ti ọ̀nà Ìbàdàn lọ sílọrin yìí gbókìtì lórí eré tí àwọn èrò inú ẹ̀ sì bẹ̀rẹ̀ sí í fò yọ láti ojú fèrèsé, tí òmíì nínú wọn sì bá ibẹ̀ lọ sọ́run àpàpàǹdodo. Kìdá ọkùnrin ni wọ́n pe àwọn tó wà nínú mọ́tò ọ̀hún. Lásìkò tí wọ́n gbé wọn dé ọsibítù ìjọba tó wà nílùú Ọ̀yọ́, mẹ́rin nínú àwọn 20 èrò tó wà nínú ọkọ̀ làwọn dókítà fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti kú kó tó di pé wọ́n gbé wọn débẹ̀ rárá. Títí tá a fi parí àkójọ ìròyìn yìí làwọn yòókù sì ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba tó wà nílùú Ọ̀yọ́. Ọ̀làwálẹ̀ Àjàó ló fìròyìn ọ̀hún ránṣẹ́ sí Aláròye Online Television.